Ọlọ́run rán mi sí ọ ní kí n sọ fún ọ. Olóore ìran rẹ tó ń wá ọ láti ṣe ọ lóore. Lónìí mo gbàdúrà, ó yá, lọ pàdé rẹ̀. Jahuria kasada na yabika ojira kasada mina yakauria jahiria. Gbọ́, nígbà tí olóore ìran Sọ́ọ̀lù dé, Dáfídì ó fi wá mo fi Sébótì rí. Èmi ò fẹ́ mọ ìran tó ti jáde. Jahuri kanaya bika ojara kasada na yabika ukwa kahabi. Ìṣeré tí wọn ò ṣe rí nínú ìran rẹ, olóore ìran rẹ tó máa fi wá orí lónìí, ó yá, lọ pàdé rẹ̀. Jaukunaya ajira kasada naya bika ojire kasada daya kahube na yahiria. Mo gbàdúrà, ipò tó wà tó ti ń jẹ bí ẹrú, ó yá, ọ̀run mú ọ kúrò ńbẹ̀. A dá ọ pẹ̀lú adé lórí ni. Kí ló wá fẹ́ sọ ẹ́ sí ipò ẹrú? Kí ló fẹ́ kó máa ṣẹrú? Agbára wo ló sọ ẹ́ dẹrú? Agbára tó ń lo ògo rẹ mọ́ lọ́wọ́ tó ló fẹ́ sọ ẹ́ dẹrú ògo. Mo gbàdúrà, àti ẹni tó ń lo àtagbára náà lónìí, ó yá, àràsẹ́ pa wọ́n. Mo gbàdúrà, ó yá, lọ jọba nínú ìran tí a ti bí ọ. Ó yá, lọ máa pàṣẹ. Ìwọ lẹ̀rí kan, ìwọ làṣẹ kan lórí àga àṣẹ. Ó yá, lọ jókòó síbẹ̀ báyìí. Ẹni tó jókòó síbẹ̀ tó ló ń lo mọ́ lọ́wọ́, jahuri kasada náà yabi káwá obìnrin ayà káwìrìà, ọ̀run fi kú gbé dìde. Ìwọ lẹ̀rí kan, wọnú àṣeyọrí. Jìrámínà káhá jìrá kasada náà yabi kìkì. Ọlọ́run Mósè Orímọládé ló ní kẹ́ pàṣẹ sínú ayé rẹ̀. Ọlọ́run Joseph ọ̀lẹ́ Babalọ́lá ní kì í sọ àsọtẹ́lẹ̀ yìí. Jahuri kasada náà bá káwùkọ abẹ́ka náyà ẹ̀ka. Ìwọ tọ́rọ òpó ti tán fún nínú ìran yìí, ó yá lónìí, ó yá, lọ máa gbàjọba. Ìwọ ni kò lọ máa gbàjọba báyìí. Ọ̀run sọ ẹ́ di breadwinner. Jiraka humina. As from today, begin to have great testimony. People around you, far away from you, they will celebrate with you. Jahuria, your enemy will bow down before you. Jahuri yaha karasa dana bí káwùkọ Àmìnà yà káwùrìà. Ó sẹ́ bẹ́ẹ̀, ayé ò ní yí padà. Jésù Kristi Olúwa wa, àmín. Èmi Ẹ̀sìnkáyà ọmọlárin ni mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀. Ó dẹ́ gbọ́dọ̀ farahàn torí pé ọ̀run ló fi rán mi, ọ̀run ló sọ ara rẹ̀ jáde láti ẹnu mi. Jahuria, kíkiri nínú ó ní kíyèsí bí ayé ọ̀tọ̀ ọ̀run bá rí kọjá lọ. Kíkiri nínú ọ̀rọ̀ tí mo sọ, ó ní kò ní lọ láì ṣiṣẹ́ tí mo rẹ. Ọ̀rọ̀ tí mo sọ sínú ayé rẹ̀, tó bá gbàgbọ́, tó lè ṣe àmì sí tàbí tó lè ṣíà rẹ̀. Jahuri kahana yabika, bó o tilẹ̀ wá tún ṣíà ẹ̀, bó bá tiẹ̀ jẹ́ àmì nìkan ló lè ṣe tàbí gbígbọ́ ló lè gbọ́. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, ẹ̀rí rẹ̀ ó yá kó tẹ̀ ọ́ lọ́wọ́, lọ máa pàṣẹ níbi gíga. Ó ti ṣẹ bẹ́ẹ̀. Jahuria, Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Já.